Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Númérì orí 18, Númérì orí 19, Lúùkù orí 11 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 99. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 18. Iṣẹ́ àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì. Olúwa sì sọ fún Árónì pé, ìwọ àti àwọn ọmọ rẹ àti ilé baba rẹ pẹ̀lú rẹ ni yóò máa ru ẹ̀ṣẹ̀ ibi mímọ́, àti ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò máa ru ẹ̀ṣẹ̀ iṣẹ́ àlùfáà yín, àti àwọn arákùnrin rẹ pẹ̀lú rẹ, ẹ̀yà Léfì, ẹ̀yà baba rẹ, ni kí o mú wá pẹ̀lú rẹ, kí wọn kí ó lè dàpọ̀ pẹ̀lú rẹ, kí wọn kí ó máa ṣe ìránṣẹ́ fún ọ. Ṣùgbọ́n ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò máa ṣe ìránṣẹ́ níwájú àgọ́ ẹ̀rí, kí wọn kí ó máa pa àṣẹ rẹ mọ́, kí wọn kí ó sì máa ṣe ìtọ́jú gbogbo àgọ́. Kìkì pé wọn kò gbọdọ̀ súnmọ́ ohun èlò ibi mímọ́ àti pẹpẹ, kí àti àwọn àti ẹ̀yin pẹ̀lú kí ó má ba kú. Kí wọn kí ó sì dàpọ̀ pẹ̀lú rẹ, kí wọn kí ó sì máa ṣe ìtọ́jú àgọ́ àjọ gẹ́gẹ́ bí gbogbo iṣẹ́ ìsìn àgọ́. Àlejò kan kò sì gbọdọ̀ súnmọ́ ọ̀dọ̀ yín, kí ẹ̀yin kí ó sì máa ṣe ìtọ́jú ibi mímọ́ àti ìtọ́jú pẹpẹ, kí ìbínú kí ó má ba sí mọ́ lórí àwọn ọmọ Ísírẹ́lì. Àti èmi, kíyèsi i, mo ti mú àwọn arákùnrin yín, àwọn ọmọ Léfì kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀yin li a fi wọ́n fún bí ẹ̀bùn fún Olúwa, láti máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò sì máa ṣe ìtọ́jú iṣẹ́ àlùfáà yín ní ti ohun gbogbo tí í ṣe ti pẹpẹ àti ti inú aṣọ ìkélé, ẹ̀yin ó sì máa sìn. Èmi ti fi iṣẹ́ àlùfáà yín fún yín bí iṣẹ́ ìsìn ẹ̀bùn, àlejò tí ó bá sì súnmọ́ tòsí li a ó pa. Ìpín àwọn àlùfáà. Olúwa sì sọ fún Árónì pé, kíyèsi i, èmi sì ti fi ìtọ́jú ẹbọ ìgbésọsókè mi fún ọ pẹ̀lú, àní gbogbo ohun mímọ́ àwọn ọmọ Ísírẹ́lì, ìwọ li èmi fi wọ́n fún ní ìpín, àti fún àwọn ọmọ rẹ bí ìpín láéláé. Èyí ni yóò ṣe tìrẹ nínú ohun mímọ́ jùlọ tí a mú kúrò nínú iná, gbogbo ọrẹ ẹbọ wọn, gbogbo ẹbọ ohun jíjẹ wọn, àti gbogbo ẹbọ ẹ̀ṣẹ̀ wọn, àti gbogbo ẹbọ ẹ̀bi wọn tí wọn ó mú fún mi wá, mímọ́ jùlọ ni yóò jásí fún ìwọ àti fún àwọn ọmọ rẹ. Bí ohun mímọ́ jùlọ ni kí ìwọ kí ó máa jẹ ẹ́, gbogbo ọkùnrin ni yóò jẹ ẹ́, mímọ́ ni yóò jẹ́ fún ọ. Èyí sì ni tìrẹ, ẹbọ ìgbésọsókè ẹ̀bùn wọn, Pẹ̀lú gbogbo ẹbọ fífì àwọn ọmọ Israẹli, èmi ti fi wọ́n fún ọ, àti fún àwọn ọmọ rẹ ọkùnrin àti fún àwọn ọmọ rẹ obìnrin pẹ̀lú rẹ, bí ìpín láéláé. Gbogbo àwọn tí ó mọ́ nínú ilé rẹ ni kí ó jẹ ẹ́. Gbogbo òróró dáradára àti gbogbo ọtí wáìnì dáradára àti alikama àkọ́so nínú wọn tí wọn ó mú fún Olúwa wá, ìwọ ni mo fi wọ́n fún. Àkọ́so gbogbo ohun tí ó wà ní ilẹ̀ wọn tí wọn ó mú fún Olúwa wá, tìrẹ ni yóò jẹ́, gbogbo ẹni tí ó mọ́ ní ilé rẹ ni kí ó jẹ ẹ́. Ohun ìyàsọ́tọ̀ gbogbo ní Israẹli ni kí ó jẹ́ tìrẹ. Gbogbo àkọ́bí nínú gbogbo ohun alààyè tí wọn ó mú wá fún Olúwa, ìbá à ṣe ti ènìyàn tàbí ti ẹranko, kí ó jẹ́ tìrẹ. Ṣùgbọ́n rírà ni ìwọ ó ra àkọ́bí ènìyàn sílẹ̀, àti àkọ́bí ẹran aláìmọ́ ni kí ìwọ kí ó rà sílẹ̀. Gbogbo àwọn tí a ó rà sílẹ̀ láti ẹni oṣù kan ni kí ìwọ kí ó rà sílẹ̀ gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀ ní owó ṣékélì 5 nípa ṣékélì ibi mímọ́ tí ó jẹ́ 20 gera. Ṣùgbọ́n àkọ́bí akọ màlúù tàbí àkọ́bí àgùntàn tàbí àkọ́bí ewúrẹ́ ni ìwọ kò gbọdọ̀ rà sílẹ̀, mímọ́ ni wọ́n. Ẹ̀jẹ̀ wọn ni kí ìwọ kí ó ta sórí pẹpẹ, kí ìwọ kí ó sì sun ọ̀rá wọn lé ẹbọ tí a fi iná ṣe fún òórùn dídùn sí Olúwa. Kí ẹran wọn kí ó sì jẹ́ tìrẹ, bí àyà fífì àti bí itan ọ̀tún ni yóò jẹ́ tìrẹ. Gbogbo ẹbọ ìgbésósókè ohun mímọ́ wọ̀n-ọn-nì tí àwọn ọmọ Israẹli mú wá fún Olúwa ni mo ti fi fún ọ, àti fún àwọn ọmọ rẹ ọkùnrin àti fún àwọn ọmọ rẹ obìnrin pẹ̀lú rẹ bí ìpín láéláé. Májẹ̀mú iyọ̀ ni láéláé níwájú Olúwa, fún ọ àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ. Olúwa sì sọ fún Aaroni pé, Ìwọ kì yóò ní ìní nínú ilẹ̀ wọn, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò ní ìpín láàrín wọn. Èmi ni ìpín rẹ àti ìní rẹ láàrín àwọn ọmọ Israẹli. Ìpín àwọn ọmọ Léfì. Sì kíyèsi i, èmi sì ti fi gbogbo ìdámẹ́wàá ní Israẹli fún àwọn ọmọ Léfì ní ìní, nítorí iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe, àní iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Àwọn ọmọ Israẹli kò sì gbọdọ̀ súnmọ́ àgọ́ àjọ, kí wọn kí ó má ba ru ẹ̀ṣẹ̀, kí wọ́n má ba kú. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni kí ó máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ, àwọn ni yóò sì máa ru ẹ̀ṣẹ̀ wọn. Ìlànà láéláé ni ní ìran ìran yín àti láàrín àwọn ọmọ Israẹli, wọn kò gbọdọ̀ ní ilẹ̀ ìní. Nítorí ìdámẹ́wàá àwọn ọmọ Israẹli tí wọ́n mú wá lé ẹbọ ìgbésósókè fún Olúwa ni mo ti fi fún àwọn ọmọ Léfì láti ní. Nítorí náà ni mo ṣe wí fún wọn pé wọn kò gbọdọ̀ ní ilẹ̀ ìní láàrín àwọn ọmọ Israẹli. Ìdámẹ́wàá àwọn ọmọ Léfì. Olúwa sì sọ fún Mósè pé, Sì sọ fún àwọn ọmọ Léfì, kí o sì wí fún wọn pé, Nígbà tí ẹ̀yin bá ń gba ìdámẹ́wàá tí mo ti fi fún yín ní ilẹ̀ ìní yín lọ́wọ́ àwọn ọmọ Israẹli, nígbà náà ni kí ẹ̀yin kí ó mú ẹbọ ìgbésọsókè nínú rẹ̀ wá fún Olúwa, ìdámẹ́wàá nínú ìdámẹ́wàá náà. A ó sì ka ẹbọ ìgbésọsókè yín yìí sí yín bí ẹni pé ọkà láti ilẹ̀ ìpakà wá àti bí ọtí láti ibi ìfúntí wá. Báyìí li ẹ̀yin pẹ̀lú yóò máa mú ẹbọ ìgbésọsókè wá fún Olúwa nínú gbogbo ìdámẹ́wàá yín tí ẹ̀yin ń gbà lọ́wọ́ àwọn ọmọ Israẹli, kí ẹ̀yin kí ó sì mú ẹbọ ìgbésọsókè Olúwa nínú rẹ̀ tọ Aaroni àlùfáà wá. Nínú gbogbo ẹ̀bùn yín ni kí ẹ̀yin kí ó sì mú gbogbo ẹbọ ìgbésọsókè Olúwa wá, nínú gbogbo èyí tí ó dára, àní èyí tí a yà sí mímọ́ nínú rẹ̀. Nítorí náà kí ìwọ kí ó wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá fi èyí tí ó dára nínú rẹ̀ ṣe ẹbọ ìgbésọsókè, nígbà náà ni kí a kà á fún àwọn ọmọ Léfì bí ọkà ilẹ̀ ìpakà àti bí ìbísí ibi ìfúntí. Ẹ̀yin ó sì jẹ ẹ́ ní ibi gbogbo, àti ẹ̀yin àti àwọn ará ilé yín, nítorí pé èrè yín ni fún iṣẹ́ ìsìn yín nínú àgọ́ àjọ. Ẹ̀yin kì yóò sì ru ẹ̀ṣẹ̀ nítorí rẹ̀ nígbà tí ẹ̀yin bá fi èyí tí ó dára nínú rẹ̀ ṣe ẹbọ ìgbésọsókè. Bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ ba ohun mímọ́ àwọn ọmọ Israẹli jẹ́, kí ẹ̀yin kí ó má ba à kú. Númérì orí 19. Eérú màlúù pupa náà. Olúwa sì sọ fún Mósè àti Aaroni pé, Èyí ni ìlànà òfin tí Olúwa paláṣẹ wí pé, Sọ fún àwọn ọmọ Israẹli kí wọn kí ó mú ẹgbọrọ abo màlúù pupa kan tọ̀ ọ́ wá, aláìlábàwọ́n àti aláìlábùkù, àti lára èyí tí a kò tí ì di àjàgà mọ́. Kí ẹ̀yin sì fi fún Eleasari àlùfáà, kí òun kí ó mú un jáde lọ sẹ́yìn ibùdó, kí ẹnìkan kí ó sì pa á níwájú rẹ̀. Kí Eleasari àlùfáà kí ó fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ rẹ̀, kí ó sì fi nínú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n iwájú àgọ́ àjọ ní ìgbà méje. Kí ẹnìkan kí ó sì sun ẹgbọrọ abo màlúù náà lí ojú rẹ̀, awọ rẹ̀, àti ẹran rẹ̀, àti ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀lú ìgbẹ́ rẹ̀ ni kí ó sun. Kí àlùfáà náà kí ó mú igi òpópé àti hissopu àti òdòdó, kí ó sì jù ú sáàrín ẹgbọrọ màlúù tí à ń sun. Nígbà náà ni kí àlùfáà náà kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. Lẹ́yìn náà kí ó sì wá sí ibùdó, kí àlùfáà náà kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Kí ẹni tí ó sun ún kí ó sì fọ aṣọ rẹ̀ nínú omi, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ Títí di àṣálẹ́. Kí ọkùnrin kan tí ó mọ́ kí ó sì kó eérú ẹgbọrọ màlúù náà, kí ó sì kó o jọ sí ibi kan tí ó mọ́ lẹ́yìn ibùdó, kí a sì pa á mọ́ fún ìjọ àwọn ọmọ Israẹli fún omi ìyàsápá kan, ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Kí ẹni tí ó sì kó eérú ẹgbọrọ màlúù náà kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Yóò sì jẹ́ ìlànà títí láé fún àwọn ọmọ Israẹli àti fún àlejò tí ń ṣe àtìpó nínú wọn. Òfin tí ó jẹ mọ́ fífi ara kan òkú. Ẹni tí ó bá fọwọ́ kan òkú ẹnìkan kì yóò jẹ́ aláìmọ́ ní ijọ́ méje. Kí Olúwa rẹ̀ kí ó fi wẹ ara rẹ̀ mọ́ ní ijọ́ kẹta, àti ní ijọ́ keje yóò di mímọ́. Ṣùgbọ́n bí kò bá wẹ ara rẹ̀ ní ijọ́ kẹta, ǹjẹ́ ní ijọ́ keje kì yóò di mímọ́. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ kan òkú ẹnìkan tí ó kú, tí kò sì wẹ ara rẹ̀ mọ́, ó ba àgọ́ Olúwa jẹ́, ọkàn náà li a ó sì ké kúrò nínú Israẹli. Nítorí tí a kò wọ́n omi ìyàsápá kan sí i lára, aláìmọ́ li ó jẹ́, àìmọ́ rẹ̀ ń bẹ lára rẹ̀ síbẹ̀. Èyí li òfin náà, nígbà tí ènìyàn kan bá kú nínú àgọ́ kan, gbogbo ẹni tí ó wọ inú àgọ́ náà àti ohun gbogbo tí ń bẹ nínú àgọ́ náà yóò jẹ́ aláìmọ́ ní ijọ́ méje, àti ohun èlò gbogbo tí ó ṣí sílẹ̀ tí kò ní ìdérí lórí rẹ̀, aláìmọ́ ni. Ẹnikẹ́ni tí ó bá sì fọwọ́ kan ẹnìkan tí a fi idà pa ní gbangba ìgbẹ́, tàbí òkú kan, tàbí egungun ẹnìkan, tàbí isà òkú, yóò jẹ́ aláìmọ́ ní ijọ́ méje. Àti fún ẹni àìmọ́ kan, kí wọn kí ó mú nínú eérú sísun ẹbọ ẹ̀ṣẹ̀ nì, kí a sì bu omi tí ń sàn sí i nínú ohun èlò kan. Kí ẹnìkan tí ó mọ́ kí ó sì mú hisópù, kí ó sì tẹ̀ ẹ́ bọ inú omi náà, kí ó sì fi wọ́n àgọ́ náà àti ohun èlò gbogbo, àti sára àwọn ènìyàn tí ó wà níbẹ̀, àti sára ẹni tí ó fọwọ́ kan egungun kan, tàbí ẹnìkan tí a pa, tàbí ẹnìkan tí ó kú, tàbí isà òkú. Kí ẹni tí ó mọ́ náà kí ó sì bù wọ́n aláìmọ́ náà ní ijọ́ kẹta, àti ní ijọ́ keje, àti ní ijọ́ keje kí ó sì wẹ ara rẹ̀ mọ́, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, yóò sì di mímọ́ ní àṣálẹ́. Ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́ aláìmọ́, tí kò bá wẹ ara rẹ̀ mọ́, ọkàn náà li a ó ké kúrò nínú ìjọ, nítorí tí ó ba ibi mímọ́ Olúwa jẹ́, a kò sì ta omi ìyàsápá kan sí i lára, aláìmọ́ li òun. Yóò sì máa jẹ́ ìlànà láéláé fún wọn, pé ẹni tí ó bá bu omi ìyàsápá kan wọ́n ẹní, kí ó fọ aṣọ rẹ̀, àti ẹni tí ó sì fọwọ́ kan omi ìyàsápá kan náà yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohunkóhun tí ẹni àìmọ́ náà bá sì fara kàn yóò jẹ́ aláìmọ́, ọkàn tí ó bá sì fara kàn án yóò jẹ́ aláìmọ́ Títí di àṣálẹ́. Ìhìnrere ti Lúùkù orí 11. Ó sì ṣe, bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, kọ́ wa bí a ti í gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, Nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, Baba wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe, bí ti ọ̀run, bẹ́ẹ̀ ni lí ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa ní ojoojúmọ́, kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí àwa tìkára wa pẹ̀lú a máa dáríjì olúkúlùkù ẹni tí ó jẹ wá ní gbèsè. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì. Ó sì wí fún wọn pé, Ta ni nínú yín tí yóò ní ọ̀rẹ́ kan, tí yóò sì tọ̀ ọ́ lọ láàárín ọ̀gànjọ́, tí yóò sì wí fún un pé, Ọ̀rẹ́, wín mi ní ìṣù àkàrà mẹ́ta, nítorí ọ̀rẹ́ mi kan ti àjò bọ̀ sọ́dọ̀ mi, èmi kò sì ní nǹkan tí èmi ó gbé kalẹ̀ níwájú rẹ̀. Tí òun ó sì gbé inú ilé dáhùn wí fún un pé, Má yọ mí lẹ́nu, a ti sé ìlẹ̀kùn ná, àwọn ọmọ mi sì ń bẹ lórí ẹní pẹ̀lú mi, èmi kò lè dìde fi fún ọ. Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fi fún un nítorí tí í ṣe ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí àwíyánu rẹ̀ yóò dìde, yóò sì fún un pọ̀ tó bí ó ti ń fẹ́. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín; ẹ wá kiri, ẹ̀yin ó sì rí; ẹ kànkùn, a ó sì ṣí i sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó rí gbà; ẹni tí ó sì ń wá kiri, ó rí; àti ẹni tí ó kànkùn li a ó ṣí i sílẹ̀ fún. Ta ni í ṣe baba nínú yín, tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀, tí ó jẹ́ fún un ní òkúta? Tàbí bí ó béèrè ẹja, tí ó jẹ́ fún un ní ejò dípò ẹja? Tàbí bí ó sì béèrè ẹyin, tí ó jẹ́ fún un ní àkéekèe? Ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bí a ti í fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni Baba yín tí ń bẹ lé ọ̀run yóò fi Ẹ̀mí Mímọ́ rẹ̀ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀. Ó sì ń lé ẹ̀mí èṣù kan jáde, tí ó sì yadi. Ó sì ṣe, nígbà tí ẹ̀mí èṣù náà jáde, odi sọ̀rọ̀, ẹnu sì ya ìjọ ènìyàn. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn nínú wọn wí pé, Nípa Beelsebubu olórí àwọn ẹ̀mí èṣù li ó fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Àwọn ẹlòmíràn sì ń dán an wò, wọ́n ń fẹ́ àmì lọ́dọ̀ rẹ̀ láti ọ̀run wá. Ṣùgbọ́n òun mọ èrò inú wọn, ó wí fún wọn pé, Gbogbo ìjọba tí ó ya ara rẹ̀ ní ipá, a ó sọ ọ́ di ahoro; ilé tí ó sì ya ara rẹ̀ ní ipá, a wó o. Bí Sátánì sì ń yapa sí ara rẹ̀, ìjọba rẹ̀ yóò ha ṣe dúró?
Nítorí ẹ̀yin wí pé, nípa Beelsebubu li èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Bí ó bá sì ṣe pé nípa Beelsebubu li èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, nípa ta li àwọn ọmọ yín fi ń lé wọn jáde? Nítorí náà àwọn ni yóò ṣe onídàájọ́ yín. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ìka Ọlọ́run li èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, kò sí àní-àní, ìjọba Ọlọ́run dé bá yín. Nígbà tí ọkùnrin alágbára tí ó hámọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀, ẹrù rẹ̀ ha wà ní àlàáfíà? Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó ní agbára jù ú bá kọlù ú, tí ó sì ṣẹ́gun rẹ̀, a gba gbogbo ìhámọ́ra rẹ̀ tí ó gbẹ́kẹ̀lé lọ́wọ́ rẹ̀, a sì pín ìkógun rẹ̀. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó lòdì sí mi; ẹni tí kò bá sì bá mi kó pọ̀, ó ń fọ́nká. Nígbà tí ẹ̀mí àìmọ́ bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi. Nígbà tí kò bá sì rí, á wí pé, Èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé, ó bá a gbá a, a sì ṣe é lí ọ̀ṣọ́. Nígbà náà li ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn tí ó burú ju òun tìkára rẹ̀ lọ. Wọ́n wọlé, wọ́n sì jókòó níbẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Ó sì ṣe, bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, obìnrin kan nahùn nínú ìjọ, ó sì wí fún un pé, Ìbùkún ni fún inú tí ó bí ọ, àti ọmú tí ìwọ mu. Ṣùgbọ́n òun wí pé, Nítòótọ́ kí a kúkú wí pé, Ìbùkún ni fún àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì pa á mọ́. Orin Dáfídì orí 69. Àdúrà ààbò. Orin Dáfídì nígbà tí Sọ́ọ̀lù ránṣẹ́ tí wọ́n sì ń ṣọ́ ilé láti pa á. Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, dáàbò bò mí lọ́wọ́ àwọn tí ó dìde sí mi. Gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Sá kíyèsi i, wọ́n bá ní bùba fún ọkàn mi, àwọn alágbára péjọ sí mi, kì í ṣe nítorí ìrékọjá mi tàbí nítorí ẹ̀ṣẹ̀ mi, Olúwa. Wọ́n súré, wọ́n múra lí àìṣẹ̀ mi. Dìde láti pàdé mi kí o sì kíyèsi i. Nítorí náà ìwọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ-ogun, Ọlọ́run Israẹli, jí láti bẹ gbogbo àwọn kèfèrí wò. Má ṣe ṣàánú fún olùrékọjá búburú wọn nì. Wọ́n padà ní àṣálẹ́, wọ́n ń pariwo bí ajá, wọ́n ń rìn yí ìlú náà ká. Kíyèsi i, wọ́n ń fi ẹnu wọn gùfẹ̀ jáde, idà wà ní ètè wọn, nítorí tí wọ́n ń wí pé, Ta li ó gbọ́? Ṣùgbọ́n ìwọ Olúwa yóò rẹ́rìn-ín wọn, ìwọ ni yóò yọsùtì sí gbogbo àwọn kèfèrí. Agbára rẹ li èmi ó dúró tì, nítorí Ọlọ́run li ààbò mi. Ọlọ́run àánú mi yóò ṣáájú mi, Ọlọ́run yóò jẹ́ kí èmi rí ìfẹ́ mi lára àwọn ọ̀tá mi. Má ṣe pa wọ́n, Kí àwọn ènìyàn mi kí ó má ba gbàgbé. Tú wọn ká nípa agbára rẹ. Kí o sì sọ̀ wọ́n kalẹ̀, Olúwa asà mi. Nítorí ẹ̀ṣẹ̀ ẹnu wọn ní ọ̀rọ̀ ètè wọn. Kí a mú wọn nínú ìgbéraga wọn, àti nítorí èébú àti èké tí wọ́n ń ṣe. Run wọ́n ní ìbínú, run wọ́n kí wọn kí ó má ṣe sí mọ́, kí o sì jẹ́ kí wọn kí ó mọ̀ pé Ọlọ́run li olórí ní Jákọ́bù títí ó fi dé òpin ayé. Àti ní àṣálẹ́, jẹ́ kí wọn kí ó padà, kí wọn kí ó pariwo bí ajá, kí wọn kí ó sì máa yí ìlú náà káàkiri. Jẹ́ kí wọn kí ó máa rìn sókè rìn sódò fún ohun jíjẹ, bí wọn kò bá yó, wọn ó dúró ní gbogbo òru náà. Ṣùgbọ́n èmi ó kọrin agbára rẹ, nítòótọ́ èmi ó kọrin àánú rẹ kíkan ní òwúrọ̀, nítorí pé ìwọ li ó ti ṣe ààbò àti ibi asálà mi ní ọjọ́ ìpọ́njú mi. Ìwọ, agbára mi, li èmi ó kọrin sí, nítorí Ọlọ́run li ààbò mi, Ọlọ́run àánú mi. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.